Yeah. Mariam. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ láti bí alẹ́ ìjẹta. Ó lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ láti bí alẹ́ ìjẹta. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń dùn mí. Ọ̀rọ̀ yẹn ń dùn mí. N tó ń dùn mí ní ọ̀rọ̀ yẹn, ó ní pé ó dàbí ẹni pé ṣé èmi nìkan ni mo nífẹ̀ẹ́ ni, bí ẹni pé bóyá èmi nìkan mo nífẹ̀ẹ́. Anytime tó bá yẹ ká wọlé tira wa, mo rí pé èmi ni mo máa ń gbé ọwọ́, ìwọ ò kí ń gbọ́wọ́, ò tiẹ̀ kí ń gbọ́wọ́ kankan, ò tiẹ̀ kí ń take step. Bóyá ok, kó kàn tiẹ̀ pè mí pé ẹ baálé mi o, ah, ara ń ṣe mí bákan bákan o. Ẹ so èmi nìkan, mo dẹ̀ believe pé àwa méjèèjì ló yẹ ká jọ ní ká máa ṣakitiyan láti jọ máa ṣe kinní papọ̀. But each time èmi náà máa sọ fún ẹ pé díà, ó ti yá o. Ìgbà míì gan máa sọ fún ẹ pé ó tún yá, wàá tún ní kò tí yá. Mo rí i pé àtijọ́ tí mo ti fẹ́ sínú ilé, o ò ever tí ẹ sọ pé, "Ah, baálé mi, òtútù máa mú mi lálẹ́ yìí."
Ah, ṣé obìnrin náà máa sọ bẹ́ẹ̀?
Emmanuel, are you telling me the truth? Emmanuel, are you telling me the
Ọ̀pọ̀ èmi ò mọ̀, ṣé obìnrin náà máa ń sọ bẹ́ẹ̀?
Ọlọ́run máa ṣàánú wa báyìí wọ, Ọlọ́run máa ṣàánú wa o. Obìnrin ò kí ń sọ bẹ́ẹ̀.
Ọkùnrin náà ló máa make a move.
Ọkùnrin nìkan ló máa make a move.
Ṣé yẹn wá túmọ̀ sí pé mi ì nífẹ̀ẹ́ yín ni? No.
No, see, let me see this. Àwọn méjèèjì la jọ fẹ́ra wa. Mo rántí, èmi ni mo rí ẹ tí mo sọ pé mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó mi, ó dẹ̀ accept kó máa fẹ́ mi.
And so it's still your duty to be asking to be making a
Now, nínú ìgbéyàwó, bọ́kọ bá ti ń ṣe ni kíyàwó náà máa ṣe, right?
Ẹ ṣé wá débi.
Mo rí pé what this one, this most especially lórí ọ̀rọ̀ pé ká súnmọ́ra wa, o ò kí ń ever, o tiẹ̀ ever, o ṣe rí lẹ́ẹ̀kan báyìí. Tó bá jẹ́ pé o tiẹ̀ ti ṣe lẹ́ẹ̀kan rí, màá sọ pé kí ni, because mo ti mú un mọ́ra, mo ti ní sùúrù lórí ẹ̀ gan, mo ti ní sùúrù gan lórí ẹ̀, mo ti ní sùúrù lórí ẹ̀. But tó dà ní pé ìwọ ni, èmi nìkan ni mo máa ń make move. Ìjọ kan, ọjọ́ kan náà tí mo rí pé àwọn ọmọ wà lẹ́gbẹ̀ẹ́ wa, ó tí mo sọ fún ẹ lálẹ́ ọjọ́, ọ̀rọ̀ tí mo sọ fún ẹ lálẹ́ ọjọ́ yẹn tí mo ní pé ṣé network wà lálẹ́ yìí?
Fúnkẹ́!
Ah, ṣéjọ́ tí mo ní network MTN ò dá?
Wọn náà, àṣírí ẹ̀ ti tún sí báyìí.
Ẹ ṣé mo wá mọ̀kọ́ tẹ̀ ń sọ ni? Èmi ò mọ̀kọ́ tẹ̀ ń sọ náà.
Mo sọ fún ẹ pé ṣé network wà?
Apostle, we hear
Ṣé lójú àwọn ọmọ ni màá ti máa sọ fún ẹ pé kò jẹ́ ẹ pé ṣé màmá alágbájá ṣe ṣáà ní súnmọ́ra lálẹ́ yìí ni?
Ẹ̀gbọ́n yẹn làjà, èmi ò mọ̀ pé obìnrin máa ń sọ bẹ́ẹ̀ o. Ah.
Ẹ jọ̀ọ́, ṣọ́kùnrin nìkan ló yẹ kó máa sọ bẹ́ẹ̀?
Ah, èmi ò mọ̀ o.
Ṣọ́kùnrin nìkan ló yẹ kó máa sọ pé it is time to get into the other room?
Mo rò pé ojúṣe yín ni.
70 years old man.
Kódà ẹ bóyá àwọn tó gbọ́n jù wá lọ, wọ́n á bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, bá mi dá sí o.
Please o, we need your opinion on this.
Èmi nìkan ni all the time, èmi nìkan ni, èfi ni èmi nìkan ni, bí àfi bí aláṣiṣe. Ó dẹ̀ ti ó ti dojú tì fún báyìí pé ah, ah, àbí kí ló dé? Yes now, kò make sense. It doesn't make sense at all. Ah, because àwọn lérò pé àwa méjì ló yẹ ká jọ máa ṣe. Ìwọ ló yẹ. Ah, kódà ọjọ́ mi wà tó yẹ pé ìwọ náà máa ń rí tí màá máa dágbọ̀n lórí bẹ́ẹ̀ bí mo tẹ̀ máa expect ẹ. Ìjọ mi gan wà tí mo mọ̀ kó tutù mú ẹ, tó dẹ̀ yẹ kó o pè mí pé ah, ẹ tí ẹ yẹ mí ẹ.
This man.
Eléyìí ó tójú sí mi o, ó tójú sí mi, ó tójú sí mi. Ẹ jẹ́ bá wa dá sí o, ẹ bá wa dá sí o, ẹ bá wa dá sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o. I don't know, I don't know. So bóyá báwọn obìnrin, bí gbogbo obìnrin ṣe máa ń ṣe, mo tiẹ̀ fẹ́ mọ̀.
Bí gbogbo obìnrin ṣe máa máa ṣe nìyẹn náà, bí gbogbo obìnrin ṣe máa máa ṣe Bí gbogbo wa ṣe máa máa ṣe.
Gbogbo obìnrin wo ló ń ṣe bẹ́ẹ̀? Ẹ ok. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn èèyàn.